Ọmọ Yorùbá ni mí.
Ẹ̀yin tèmi, báwo ni ó ṣe wà? Lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ ṣe wà. Ẹ káàbọ̀ sí orí fọ́nrán mi lọ́jọ́ tèmi. Orúkọ mi ní Adéláyọ̀. Fún ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, èmi náà ni ọmọ Yorùbá ni mí. Ní èní, mo fẹ́ ká sọ̀rọ̀ ní ipa nǹkan tí ní àwùjọ wa a kì í rí, a kì í sábà sọ̀rọ̀ nípa ẹ̀, ìyẹn spousal violence against men. Nǹkan tí ojú àwọn ọkùnrin ń rí ní ọwọ́ ìyàwó wọn, girlfriend wọn, àwọn ẹbí wọn tó jẹ́ bí obìnrin. A nígbàgbọ́ pé obìnrin nìkan ni ó máa ń jẹ̀yà ní ilé ọkọ, obìnrin nìkan ni wọ́n lè fìyà jẹ, bóyá ẹni tí ó jẹ́ àfẹ́sọ́nà ẹ̀, òun nìkan ni ó lè nà án, ó lè ṣe. Ṣùgbọ́n mo fẹ́ jẹ́ ká mọ̀ pé àwọn ọkùnrin náà, ojú wọn rí bẹ́ńbẹ́, ojú wọn rí tó lọ́wọ́ àwọn ìyàwó, lọ́wọ́ àwọn àfẹ́sọ́nà ni, lọ́wọ́ àwọn ìyá gan, lọ́wọ́ àwọn àbúrò. Ṣùgbọ́n torí pé wọn kì í lè sọ̀rọ̀ síta. Bí mo ṣe wà nígbà tí mò ń ṣe eléyìí tí a máa ń pè ní project ní ilé ìwé gíga, topic yẹn jẹ́ nǹkan tí mo ṣiṣẹ́ lé lórí. Ó dẹ̀ fi hàn pé àwọn ọkùnrin máa ń go through nǹkan tí à ń pè ní emotional spousal violence. Àwọn kan go through physical náà, tẹ́ pé ìyàwó wọn báyìí, wọ́n máa jókòó lé wọn lórí, wọ́n máa nà wọ́n bẹ́ńbẹ́, wọ́n lè bí yàrá ìyá ìyá wọn dá kí wọ́n sọ níta. Àwọn tí wọ́n jọ ń gbé, wọ́n mọ̀ pé wọ́n rí nǹkan tó tó yẹn, ṣùgbọ́n àwọn náà ẹni kálukú aṣọ ẹ̀, torí táwọn bá pè é sí, wọ́n ń jà nílé kejì, bó ló ṣe kàn ẹ́? Àbígun lẹ́gbẹ̀ẹ́ etí tó lọ gbé tí sógiri, bó ló ṣe mọ̀? Ìyẹn ni ò kí ń jẹ́ kí àwọn èèyàn dá sí àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Mo fẹ́ kí a fún àwọn ọkùnrin ní eléyìí tí à ń pè ní grace. Mo dẹ̀ fẹ́ kí a máa tẹ́tí sí àwọn ọkùnrin. Nígbà míì, tá bá jẹ́ ọ̀rẹ́ sí ẹni tí ìyàwó ẹ̀ ń fojú ẹ̀ rí sáńbó nínú ilé, kò ní lè sọ fún wa, torí ó ti mọ̀ pé tó bá sọ fún wa ní kí ni ìwọ náà ṣe, bá ṣe máa sọ fún àwọn obìnrin yẹn, àá, ìyàwó ò lè ṣe bẹ́ẹ̀, ṣe bọ́kùnrin ní ẹ́, ṣe bọ́kùnrin ní ẹ́, ṣe bọ́kùnrin ní ẹ́. Ìyẹn ò dáa. Men go through a lot of spousal violence, of emotional violence, and they don't get to talk about it. They don't get to speak on it because the society doesn't accept that they go through it. Nǹkan tí mo tún mọ̀ ni pé tí ọkùnrin ní tó bá lọ sí àgọ́ ọlọ́pàá tó sọ pé, "À, ìyàwó mi gbá ojú mi," or ìyàwó mi máa tàbí ìyàwó mi máa nà mí, wọ́n á ní à, wọ́n á wò látòkè délẹ̀ báyìí pé, à, sórí ẹ pé ṣé o gbọ́n ṣá, báwa ṣe máa sọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn lẹ́nu. Ṣùgbọ́n wọn ò parọ́, òótọ́ ni wọ́n sọ, òótọ́ ni wọ́n sọ. Mo fẹ́ kí àwọn ọlọ́pàá, àwọn aṣòfin ìlú yìí, kí wọ́n ṣòfin pé tí ìyàwó ọkùnrin bá jẹ́ kó go through spousal violence, kí ẹjọ́ náà kẹjọ́ gbé wọn, kí ẹjọ́ dá wọn, kí òfin gbé wọn. Kò ń ṣe obìnrin nìkan ni a máa máa gbé lẹ́yìn ní gbogbo. Obìnrin ni mí o, ṣùgbọ́n tí obìnrin ẹgbẹ́ mi bá ṣe nǹkan tí ó dáa, ó máa yẹ kí n lè sọ̀rọ̀ síta. Ó dẹ̀ yẹ kí a lè sọ, ká kàn má sọ pé torí obìnrin, torí ẹ̀ ni àwọn ọkùnrin ṣá ní àwọn àgbè lẹ́yìn obìnrin náà ni, kò sí nǹkan tá a fẹ́ ṣe. Ẹ jọ̀ọ́, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ní pé tó bá jí láàárọ̀ báyìí, èpè ní ìyàwó ẹ̀ fi máa kọ́kọ́ jí láàárọ̀. Olórí burúkú, olòṣì, aláìníran, ẹni tí ó lẹ́bí. Ẹ jọ̀ọ́, irú ọkùnrin yẹn, báwo ló ṣe fẹ́ ṣe dáadáa ní ibi iṣẹ́ tó ń lọ ní ọjọ́ yẹn? Báwo ni irú ọkùnrin yẹn gan inú ẹ̀ ṣe máa dùn kó fowó sílẹ̀? Àbí tí àwọn ọkọ bá ti ṣẹ̀ wá báyìí, nǹkan tí àwọn obìnrin á ṣe ni pé wọ́n ò ní fún un lóúnjẹ, wọ́n wá sọ ọmọ dọ́kọ. Ìyẹn náà spousal violence ni. Àwọn obìnrin, a ní ọgbọ́n àrékérekè lára. We are very very manipulative. Wọ́n á bẹ̀rẹ̀ sí fa ọmọ sọ́dọ̀ ara wọn. Àwọn ọmọ dẹ̀ ní nǹkan tí àwọn bá sọ náà náà máa gbàgbọ́. Tó bá yá náà máa máa rí. Wọ́n á ní òyìnbó sọ pé children actually, they see. They see what you do. So your actions speak louder than words. But daddy tí ò bá sílé, ọkùnrin tí ò bá sílé, tẹ́ pé torí kò fẹ́ wàhálà, á jáde látàárọ̀, á dé lálẹ́, kí ni àwọn ọmọ fẹ́ rí?
Wọ́n rí pé bàbá wọn ń lọ náà ni wọ́n dẹ̀ sọ, "Daddy wa bó ṣe máa ń lọ nìyẹn, mummy wa ló ń ṣe gbogbo nǹkan." Irọ́ ni o. Daddy wọn ló ṣe fowó sílẹ̀ o. Daddy wọn ló sanwó school. But torí iṣẹ́ tí bàbá ń ṣe, bàbá ò ráyè lọ PTA, so wọ́n sọ pé ìyá mi ni. Bàbá fún ìyá lówó, kó fún àwọn ọmọ, kò fún wọn fúnra rẹ̀. Wọ́n á ní ìyá mi ni. Ìyá yẹn á máa lu ọmọ, á máa kọ ẹ̀yìn àwọn ọmọ, á máa kọ́ sí bàbá wọn torí pé ó fẹ́ fìyà jẹ. Ẹlòmíì, kán máa bára wọn sùn, òun ni wọ́n fi máa ń fìyà jẹ ọkọ wọn. Wọ́n ní, "Ah, you can't touch me, we can't have sex." Kò yẹ kókùnrin máa wò ta náà o. Ṣùgbọ́n tá a bá ti fọ́kùnrin lẹ́ excuse, nígbà wo gangan lòun fúnra ẹ̀ kò ní wò ta? Báwo ni o ṣe ní wò ta? Ara spousal violence tí àwọn ọkùnrin tí wọ́n ń go through nìyẹn. Nísìn ní àwùjọ, a tún ti ń rí i pé táwọn obìnrin tó bá ti ní iṣẹ́ gidi lọ́wọ́, wọ́n wá gbàgbé ilé. Nǹkan tí a máa ń bú àwọn ọkùnrin fún tẹ́lẹ̀, àwọn obìnrin láti bẹ̀rẹ̀ sí ṣe. Tọkọ bá sọ̀rọ̀ báyìí, wọ́n ní kò tọ́rọ̀ sọ. Tọkọ bá kàn fẹ́ fún wọn mọ̀ràn, wọ́n ní, "À, ta ló pè ẹ́ sí?" Èyí kò dáa tó. It's part of spousal violence. You not listening to your husband at all, your husband not being able to even approach you. Tọkọ bá fẹ́ bá a sọ̀rọ̀, ayé àti máa dún gègé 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 gègé. Ara ẹ̀ náà ni, ara spousal violence nìyẹn. Kí wá ni a lè ṣe? Tá bá ti ń rí i pé a ti fẹ́ máa ní ìjà jù nílé wa, ẹ jẹ́ ká lọ bá àwọn tó máa ń bá àwọn tó ti marry sọ̀rọ̀, the marriage counselors. Ẹ jẹ́ ká ṣe marriage counseling. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ní wọ́n máa sọ pé, "À, kí ló, Nàìjíríà mo wà or African country mo wà." We don't do that. We don't deal with counselors. We don't deal with therapists. You might need to deal with therapists, my dear. You might need to. Ó better kí ẹ tètè rí marriage counselor tí ẹ bá ti pé ìjà yẹn ti fẹ́, ó ti ń di lemọ́lemọ́, ti fẹ́ máa pọ̀ jù. Tó bá dẹ̀ ti rí pé, ah, ìyàwó mi ó ti ń ṣe báyìí, tètè pàkíyèsí ẹ̀ sí. Then ó yẹ kó lè lólùbáwí àti olùbásọ̀rọ̀. Bá ṣe máa ń sọ náà fáwọn obìnrin pé tí ẹni tó bá fẹ́ fẹ́ tí ò bá ti lè ní olùbáwí, tí ò bá ti lè lólùbásọ̀rọ̀, má fẹ́ o. Ẹ̀yin ọkùnrin náà, tí ẹni tẹ́ bá fẹ́ fẹ́ tí ò bá ti lè lólùbáwí, tí ò lè bá sọ̀rọ̀, ẹ má fẹ́. Ìyẹn tí wàhálà bá ti bẹ̀rẹ̀ sí wà nínú ìgbéyàwó báyìí, nínú relationship, in girlfriend, man friend, nísìnyí báyìí àwọn èèyàn ṣe couples life láì tí sanwó orí, kò kàn mí. Ṣùgbọ́n ìyàwó ẹ tó bá ti bẹ̀rẹ̀ sí ṣe nǹkan tó fẹ́, lọ bá, go and tell someone that can talk to her and she will listen to, because everybody has someone that they listen to. That's gbogbo wa la ní ẹni tí tó bá pè wá báyìí, a máa súnra kì. Kò sí bá a ṣe nǹkan tó la ṣe, a sì máa wora wa, a sì máa tún ara wa yẹ̀ wò. Fún àwọn ẹlẹ́sìn, ó lè jẹ́ pásítọ̀, ó lè jẹ́ àfà, ẹni tó yẹ pé ó ṣiṣẹ́, ó lè jẹ́ ọ̀gá ẹ̀ níbi iṣẹ́, ó lè jẹ́ ìyá, ó lè jẹ́ bàbá, ó lè jẹ́ ẹ̀gbọ́n. Ẹ jẹ́ kí ìyàwó wa kó ní ẹni tí ó lè pè, tó dẹ̀ lè bá sọ̀rọ̀, tí ó dẹ̀ máa gbọ́ ọ̀rọ̀ sí wọn lẹ́nu. Ká dẹ̀ tún máa fi àwọn ọmọ, ká máa kẹ̀yìn àwọn ọmọ sí bàbá wọn, kò dáa. Àwa bàbá náà, ẹ má kẹ̀yìn àwọn ọmọ sí ìyá wọn, kò dáa. Ṣé rí ìjà láàárín ọkọ àti ìyàwó kò kan àwọn ọmọ o. Kí ló kan ọmọ pẹ̀lú ìjà yín? Kò kàn mọ̀. Ẹ̀yin lè ríra yín tẹ fẹ́ra yín, lẹ́yìn tẹ fẹ́ra yín lẹ bímọ. Ọmọ yẹn ò jábọ́ látọ̀run. So ọmọ yẹn ó rí gẹ́gẹ́ bí third party ni. Ẹ má máa tojọ́ àìda fún àwọn ọmọ yín. Ìyẹn gan á jẹ́ kí àwọn ọmọ ṣìwà wù. A kàn wá sọ yẹn kò ṣe ni. Ó máa affect àwọn ọmọ. Yálà ní ilé ìwé ni, yálà ní iṣẹ́ ni, yálà ní bó ṣe máa relate pẹ̀lú àwọn èèyàn. Ẹ jọ̀ọ́, ẹ má máa tojọ́ fún àwọn ọmọ mọ́. Mo lérò pé lénìí a ti rí nǹkan kan àbí ìmíì a ti rí kọ́. Ẹ lè fẹ́ràn fọ́nrán yìí. You can like, share, subscribe to this channel. More will come. Then comment section, ẹ lọ síbẹ̀. Opinion yín, kí lẹ rò, ẹ lè fi síbẹ̀ náà. Ẹ ṣé. Orúkọ mi lẹ́ẹ̀kan sí ni Adéláyọ̀, ọmọ Yorùbá lèmi o.